Kí yín káàbọ̀ sí Ajábalẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọ̀pọ̀ ìkíni kú oríire ló ti ń lọ sọ́dọ̀ òṣèré àgbà Lérè Pàímọ́, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Bàbá Ẹ̀dá Onílé Ọlá, bí olùṣọ́ àgùntàn Bàbá Ṣebí Ọba ti fún ní ẹ̀bùn ọkọ̀ bọ̀gìnì tí Kúnlé Afọ́d náà sì fún ní owó ó ní láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Bí a kò bá gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá ni Kúnlé Afọ́d lọ bẹ bàbá náà wò ní ilé, léyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ padà fi owó rán sí bàbá náà. Ní báyìí, bí olùṣọ́ àgùntàn Bàbá Ṣebí Ọba ti fún ní ẹ̀bùn ọkọ̀ bọ̀gìnì láti ọ̀dọ̀ òun àti àwọn olólùfẹ́ rẹ̀, tí Kúnlé Afọ́d náà sì fún ní àwọn owó èyí tí ó bá bàbá náà gbàjọ láìpẹ́ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká òṣèré Adétipé Adéọlá, òun ló sì ń pe àkíyèsí àwọn olólùfẹ́ rẹ̀ sí ọ̀rọ̀ àbúrò rẹ̀ èyí tí wọ́n pa ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2023. Ó ní òun ò tí ì rí nǹkan kan tí wọ́n ṣe nípa rẹ̀. Ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti bẹ gbogbo àwọn tí wọ́n ṣèlérí láti ràn án lọ́wọ́ nípa wíwá àwọn ọ̀daràn tí wọ́n ṣe iṣẹ́ láabi náà wípé kí wọ́n dákun, kí wọ́n sa agbára wọn láti wá àwọn ọ̀daràn yìí rí, léyìí tó sì ṣèlérí wípé òun ò ní dẹ́kun láti máa rán wọn létí àfi tóun bá rí wípé wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà òṣèré Babátúndé Bernard Táyọ̀, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Bàbá Tee, òun ló ti fi fọ́nrán fídíò kan sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti lọ sí ibi ìtẹ́, tó sì sọ nínú fọ́nrán fídíò náà wípé kí àwọn olólùfẹ́ òun kí wọ́n máa rántí wípé ọjọ́ kan ọjọ́ kan ni wọ́n máa fi ayé sílẹ̀ nítorí ẹsẹ̀ mẹ́fà ní ayé, àti pé gbogbo ènìyàn ló máa tọ́ wò nítorí òkú ń sunkún òkú. Ó gba àwọn ènìyàn nímọ̀ràn wípé kí wọ́n ń ṣe dáadáa nítorí ọjọ́ kan tí wọ́n máa sùn tí wọn ò ní jí mọ́, tí wọ́n sì máa dẹni ilẹ̀.
Tó bá ń po mọ bọ́ọ̀lù gbá, fúbọ́ọ̀lù wà nù wọn. O mọ actor ní ẹ, actor wà nù wọn. Lọ́ọ̀yà ní ẹ, lọ́ọ̀yà wà nù wọn. Dókítọ̀ ní ẹ, dókítọ̀ wà nù wọn. Èmi ni mo ga jù, mo ga jù wà nù wọn. Ó rẹwà jù, àwọn tó rẹwà wà nù wọn. Ó fáìn jù, ẹni tó fáìn wà nù wọn. Ó kúrú, ẹni tó kúrú wà nù wọn. Ẹ máa rántí ikú, ẹsẹ̀ mẹ́fà ni gbogbo ala máa tọ̀ wò.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Nkechi Blessing Sunday, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ké gbàjarè síta wípé òun ò jọ mínísítà Betta Edu, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó kó owó ìlú sí inú àpò ìfowópamọ́ rẹ̀, tó sì sọ wípé tó bá jẹ́ wípé wọ́n ń ro ire kan òun wípé kóun wà lára àwọn mínísítà, wípé òun ò kọ́ o, àmọ́ o kó má ṣe òun mú fẹ́lòmíràn, léyìí tó sọ wípé Ṣẹ́gun Johnson òun ló ń kí òun ní ọjọ́sí tóun sì ń ná ní owó, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń kọ oríṣiríṣi ọ̀rọ̀ kùbákùgbé ọ̀rọ̀ sí fọ́nrán fídíò náà lórí ìtàkùn ayélujára WhatsApp, léyìí tí ọ̀gbẹ́ni Start sọ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí ìtàkùn ayélujára náà wípé Nkechi Blessing lẹni tí ó náwó pé kì í ṣe mínísítà Betta Edu. Ó dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Start, ó sì bi àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n má ṣi òun mú fún mínísítà Betta Edu. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré Bíọ́dún Ṣófúyì Ọ̀kẹ́owó, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Ọmọ Bọ̀tí, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọ rírì Ọlọ́run. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, léyìí tó sì sọ wípé ìgbà mìíràn á máa dàbí ẹni wípé èèyàn ṣe Ọlọ́run, tí ìgbà míì sì máa ń dàbí ẹni wípé èèyàn fún Ọlọ́run ní rìbá, nítorí gbogbo nǹkan téèyàn bá ń dáwọ́lé nígbà náà á máa yọrí sí rere. Ó wá gba gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ nímọ̀ràn wípé ipòkípò tí wọ́n bá wà kí wọ́n ṣáà máa rí dájú wípé wọ́n ń dúpẹ́ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹni tó jẹ́ àbúrò gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fayose, òun ló ti ṣàfihàn ilé olóúnjẹ ìbílẹ̀ èyí tó ń kọ́ lọ́wọ́, tó sì ṣèlérí wípé ibẹ̀ máa di ṣíṣí nínú oṣù kejì ọdún tí a wà yìí. Ó ní oúnjẹ òkèlè ìyẹn àmàlà ni wọ́n fẹ́ máa tà níbẹ̀. Ó ṣàfihàn ilé olóúnjẹ náà nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀, léyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sì fi àdúrà ránṣẹ́ sí wípé Ọlọ́run á gbà fún á sì ṣe ibẹ̀ láṣeyọrí.
The making of our Amala joints.
Making. This place will be open by February. You can see there is a lot of work to be done.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n sì ń kí ìlúmọ̀ọ́ká òṣèré Ìrètí Ọ̀sàyẹmí kú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó ṣe lánàá tí ń ṣe ọjọ́ 14 oṣù kínní, ọjọ́ Àìkú. T-Praise ló fi àwòrán rẹ̀ sórí ìtàkùn ayélujára tó sì ń kí kú oríire ayẹyẹ ọjọ́ ìbí èyí tó ṣe, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń fi àdúrà ránṣẹ́ sí wípé àṣèyí ṣàmọ́dún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà akọrin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí òun ló jẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ lórí ìtàkùn ayélujára wípé fọ́nrán fídíò orin Kì í Kọni ti wà lórí ìtàkùn ayélujára YouTube rẹ̀, léyìí tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti gbọ́ orin tuntun Olúwa ni èyí tó jáde láìpẹ́ yìí, tí àwọn kan sì fi ẹ̀rí wọn ránṣẹ́ sí i. Ó ní òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, ó sì bẹ̀ gbogbo àwọn tí wọ́n ì tí ì gbọ́ orin náà wípé kí wọ́n tara ṣàṣà kí wọ́n lọ gbọ́ ọ.
Ò ní bẹ́ lọ́wọ́ kán torí ẹ̀ bá lọ́wọ́ ẹ̀jẹ̀ yẹn. Ìwọ nìkan ló fẹ́ jẹ̀rà mí o, o kì í kọni o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Sàlámì Rótìmí bí ó ṣe fi fọ́nrán fídíò bí àwọn ọmọ rẹ̀ ṣe máa ń gbàdúrà kí wọ́n tó lọ fẹ̀gbẹ́ lélẹ̀ sùn sórí ìtàkùn ayélujára rẹ̀, èyí tó ṣàfihàn bí àwọn ọmọ náà ṣe ń kọ́ bàbá wọn bí wọ́n ti ń gbàdúrà kí wọ́n tó lọ sùn, tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń sọ wípé àwọn nífẹ̀ẹ́ bí àwọn ọmọ náà ṣe ní ẹ̀kọ́ kéwú.
Prayer before sleeping. Allahumma.
Bismika.
No, not like that, not like that.
Wahaya.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀ àwọn òṣèré àti amúlùúdùn orí ayélujára ni wọ́n ti túyáyá túyàyà láti tẹ̀lé ìlúmọ̀ọ́ká òṣèré Jídé Kòsọ́kọ́ lọ sí ilé ìjọsìn láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti 70 ọdún èyí tó pé. Ó lọ sí ilé ìjọsìn lánàá tí ń ṣe ọjọ́ Àìkú pẹ̀lú àwọn òṣèré àti àwọn olólùfẹ́ rẹ̀, tí àwọn onílù àti àwọn onífèrè sì ń kọrin lùlù tẹ̀lé, léyìí tó jẹ́ wípé Emirati Africa ló ṣe àfihàn bí ó ti lọ ní ilé ìjọsìn náà lórí ìtàkùn ayélujára rẹ̀. Kò ní jù báyìí lọ fún Ajábalẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.